Náà lókun ẹbí. Okùn ẹbí ọmọ wa sọ pé ya Rabbi, ìrẹ́ Ọlọ́run máa ń wá sọ́là ní fi dùnìyà. Gbogbo ẹni ọba sọ mi pọ̀ láyé èmi okùn ẹbí. Fasilili yẹ́ o mà má bainaka wa bainahu. Ìrẹ́ Ọlọ́run bó ti tó máa dà papọ̀ mọ́ tọ̀hún lónìí.
واتقوا الله الذي تساءلون
Wà máa ń kọ̀tọ́ àní ẹni ọba gé mi okùn ẹbí nígbà tí ń bẹ láyé ẹ́ fọ́kítà ilẹ̀ o mà bainaka wa bainahu. Ìrẹ́ Ọlọ́run máa gé pẹ̀lú rẹ̀ látòní, má jò ó ràánú rẹ̀ Ọlọ́run.
واتقوا الله الذي تساءلون به والأرحام. إن الله كان عليكم رقيبا.
إن الله كان عليكم رقيبا.
Ah, okùn ẹbí, ẹbí yẹn lẹ́lòmíì wá fi ń tarí dín apẹ́ kò sẹ́ni tí ó mú un.
واتقوا الله.
Bẹ́yìn ọba mú ẹ, Ọlọ́run tó dá òní mú ọjọ́ kan.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
Káwá kí ilé ǹdásàláàtì.
شيخ.
Ah, àwọn tó bí wa wọ́n da ẹbí pọ̀.
واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
إن الله كان عليكم رقيبا.
Tẹ́mi pẹ̀lú yín tẹ́ ẹ fi wá ń gbádùn ìdílé Sàláàtì lónìí, wàláyà àwọn àtijẹ́ tata náà wọ́n sọ́pọ̀ ni.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
Wọ́n da ẹbí papọ̀.
واتقوا الله.
Ìnira ń bẹ ń bẹ, ta ni ń bẹ, ẹbí wo ni ń bẹ tí e já?
واتقوا الله.
Tí kò fi nílẹ̀. Ẹbí wo ní ń bẹ láyé tí ò ní ní gbẹ́mi sí omi ò tó kò sí.
واتقوا الله الذي
Bí ilé bá ti wá tó náà ni àdánwò tí ń bẹ nínú ilé náà ni ó ti pọ̀ tó.
واتقوا الله.
Ẹlòmíà ní ilé Sàláàtì wọ́n sì máa jà, wọ́n sì máa jà, wọ́n sì máa jà, torí pé ilé yín ò tó lé Sàláàtì. Òun náà ni ó fi rò pé wọ́n kàn ń jà, wọ́n kàn ń jà, wọ́n kàn ń jà. Bógo bá pọ̀ nínú ilé, ògo máa fẹ̀gbẹ́ gbára wọn náà ni.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
Ògo tí ó pọ̀ nínú ilé yín àbí nínú ilé tẹlomi yóò wá rí nǹkan, yóò rí bí strange pé ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló, torí pé ntí wọ́n máa wò kò pọ̀ nínú ilé ẹlòmíì. Àìpọ̀ nínú ilé wọn tí ó pọ̀ nínú ilé wọn, olóríire ò pọ̀ nínú ilé ẹlòmíì, so kò lè síjà. Ẹlòmíì olóríire kan náà ní ń bẹ nínú ilé rẹ̀, ta ni ó bá jà?
واتقوا الله.
Wọ́n tún sọ pé orí rẹ̀ náà lérí ire ti bẹ̀rẹ̀, orí ẹlòmíì nínú ẹbí rẹ̀ lórí ire ti bẹ̀rẹ̀, oríire òun náà sì tún pín sórí ẹ̀.
واتقوا الله.
Ṣerú ẹni bẹ́ẹ̀ yóò rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóríire tí wọ́n ga, tí wọ́n ga, tí wọ́n ga, táwọn ń gúnra wọn, táwọn ń gúnra wọn, yóò dàrú mọ́ ọ lọ́wọ́ pé ah, kí ni sọ? Torí pé òun náà nìpìlẹ̀ oríire tọ̀dọ̀ tiwọn, kò sẹ́lòmíì tó lè bá a fi ga gbága tí ó fi mọ iyì àwọn pípọ̀ tí wọ́n pọ̀. Èèyàn pọ̀, ògo pọ̀, kò ní sí ìjà, kò pọ̀ sí.
واتقوا الله الذي تساءلون به والأرحام. إن الله كان عليكم رقيبا.
Àwa láwa jẹ́ kéde ìwà ó pé kórì ìwà dẹ̀ fapò.
Torí pé máìkì tá a mú lọ́wọ́ yìí tá a fi ń sọ̀rọ̀ yìí, àwọn tìjẹ́ tàtàná ni wọ́n fi sọ̀rọ̀ kù ló fi kàn wá. Ọ̀rọ̀ tẹ́mi pẹ̀lú rẹ̀ ń sọ lónìí, ṣé máìkì yẹn máa kan ọmọ ẹ̀ ṣá?
الله.
Tó bá wá kan ọmọ rẹ, ṣé wọn ò ní pìtàn bu tọ́jáde lẹ́nu rẹ fọ́mọ rẹ pé bàbá rẹ ń jọ́ ti ń bẹ láyé, sùúrù tó yẹ kó ní kò ní. Ìwọ fẹ́ sọ̀rọ̀ lónìí, ẹ pa máìkì ọwọ́ rẹ̀, bàbá rẹ máa ba nǹkan jẹ́ ni.
واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
Ha! Ògo pọ̀nù lè sàláàtì púpọ̀.
واتقوا الله.
Láti jẹrin, Ọlọ́run ló mọ iye tí Ṣéhù Sàláàtì gan tó pilẹ̀ ilé náà.
واتقوا الله.
Àwọn tó bí Ṣéhù Sàláàtì, Ọlọ́run ló mọ iye ọ̀tá tí wọ́n fara gbà nínú ilé Ndásàláàtì tí wọ́n gbà fún ọmọlẹ́yìn wọn Ndásàláàtì, tọmọlẹ́yìn náà sì kọ iyán aṣáájú kéré.
واتقوا الله.
Lápèjúwe, bàbá ọ̀tẹ́ tí í ṣe bàbá bàbá tèmi,
الله تعالى عنهم.
wọ́n ju àfáǹdá lọ, ẹ̀gbọ́n Ṣéhù Sàláàtì ni wọ́n. Àwọn tí wọ́n jọ jẹ́ ṣẹ̀ríkù nínú ilé, wọ́n máa wá bú bàbá ọ̀tẹ́ pé atẹnujẹ́ ni, ń tẹ̀ lọ́mọ inú rẹ̀, atẹnujẹ́ ni. Sàláàtì ó wàá kó lé wọn lọ Abẹ́òkúta, yóò lọ Ìbàdàn, wọ́n máa wá ṣe, yóò máa wá gbó. Àwọn tó ń ṣe la ilaha illallah, àwọn wọ́n máa wá sọ fún pé yóò máa wá gbó. Bí Sàláàtì ọba sí ń lé, àwọn máa gbó. Bàbá ọ̀tẹ́ ò sì bínú, kò fẹ́ kẹ́ bí ó bàjẹ́.
الله. واتقوا الله.
Bàbá ọ̀tẹ́ wá ní sùúrù,
واتقوا الله.
ó fi tó ẹbí sùúrù tìjà àrùn ní tó ní òun ní ló bí bàbá tèmi.
الله.
Abubakar Siko Siko náà wọ́n tún pè é ní sọ̀ǹgọ̀bọ́ọ̀lì, wọ́n pè é ládìí ẹ̀gá.
لا إله إلا الله.
Ipò ju àlífà ṣùgàbá lọ, ńkó bàtà rẹ̀.
الله.
Ẹ máa ṣe ṣàlíṣàlí tẹ̀lé àlífà ṣùgàbá, ṣe bójú àlífà ṣùgàbá lọ.
الله.
Àwọn tí wọ́n wí ń jọ́ náà, wọn ò lérí pamọ́ láyé lónìí.
واتقوا الله.
Àwọn tí wọ́n wá ṣe tí wọ́n ṣe erípa wọn náà ní ṣẹlẹ̀ lára tiwa títí dèní.
واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
Ìdásàlà ti gan bá a gán dòṣì.
الله تعالى عنه.
Bọ́ bá fẹ́ bọ́ àfàǹdásàlà ti mú àwọn fọ́fadà rẹ tójú àfàǹdá wa.
واتقوا الله الذي تساءلون
Lẹ́yìn bọ̀nà díẹ̀díẹ̀, four fada rẹ, five fada rẹ, 10 fada rẹ tó dàbí àfàǹdá nínú rẹ̀ mú jáde, wàlá fàkàr àfi ṣe fáàrí. Àfàǹdá náà wá gba ìmọ̀ye nǹkan mọ́ra kẹ́bí lè tó. Sheikh Salati rahimahullahu ta'ala,
الله تعالى عنه.
gbogbo orin ni wọ́n fi gún wọn.
واتقوا الله.
Síbẹ̀síbẹ̀ wọ́n gbà pé ká so ẹbí pọ̀ kò sí ní tó tó, kò sí ní tó dàbí kéèyàn so ẹbí pọ̀.
الله واتقوا الله.
Wọn ò gé okùn ẹbí yẹn lọ́wọ́ wọn. Ó kan bàbá wa Khalifa Shugaba. Ẹwà dúró nira tí Khalifa Shugaba bàbá, ẹwà dúró nira tí wọ́n rí tẹ́bí fi kàn wọ́n.
الله تعالى عنه.
Wọn ò wí, wọ́n gbà mọ́ra, wọ́n gbà pé ibi táwọn tó bí àwọn tí wọ́n lọ yẹn, àwọn ò lọ bẹ̀ ńjọ́ kan. Wọ́n wá mẹ́mẹ́ náà ní sàbí wọn ò sí mẹ́.
واتقوا الله الذي تساءلون به والأرحام
Bàbá wa Asadul Usudi.
الله تعالى عنه.
Oh. Ẹ wo adúrú ẹ̀gbin tí wọ́n rí lára ẹbí bí wọ́n ti tó, tán bá fi bí wọ́n ti tó, tán bá fi bínú lánàá, sáwà ṣẹ́kù mọ́ lónìí ni.
واتقوا الله الذي تساءلون.
Bóyá ẹ̀ gẹ́tì ẹ̀. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nínú àwọn nǹkan tó kan àwọn bàbá yẹn tó sojú àwa tí èsè sàbú gbọ́ sàbú rí ni.
الله.
Mùlánà Amirul Jaish pẹ̀lú àfa ńláńlá kan jà lọ́dún náà. Ìjà yẹn ó ní agbára gan. Tó ti di pé òǹkálukú ti ń bú bàbá ara wọn. Àwọn ò tiẹ̀ ní bàbá kan tá a bù, torí ẹni tí ó bá ní bàbá rẹ̀ kò ní kọ̀ láti bú bàbá rẹ̀.
الله.
Bàbá orí ibú ló bí ẹlòmíì ní òfin mọ iyì bàbá rẹ̀. Bàbá mọ̀nàfìkì ló bí ẹlòmíì ní òfin mọ iyì bàbá rẹ̀.
لا إله إلا الله.
Ìjà yẹn wá lé. Bàbá wa Asadul Usudi gẹ́gẹ́ bọ́lọ̀ ti dá wọn tí wọ́n fẹ́ wàhálà.
تعالى عنه.
Wọ́n wá dìde, ẹgbọ́ o, àti bàbá wa kan wọ́n fọwọ́ bò wọ́n láṣìírí, àwọn náà ti kú.
الله تعالى عنه.
Wọ́n wá lọ lé àfáà yẹn. Lílọ tí wọ́n lọ lé àfáà yẹn kí wọ́n lè yanjú gbogbo wàhálà tí ń bẹ láàrin àwọn tọ̀dọ̀ wa àtàfáà àwọn ni. Àmọ́ àwọn ẹbí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bínú bí a wáyé tí baba Asadul Usudi ó lọ, jàlálà wọn àti kàrámà wọn, ó lè pe ẹni yẹn pé kó wá.
الله.
Tó ń tọ̀ wọ́n sì dá wọn lóhùn. Gbogbo tí èsì baba tí baba Asadul Usudi ni wọ́n fi kàn wọ́n jọ náà.
رضي الله تعالى عنه.
Nínú ẹbí náà sì ni ara wọn tó pè wọ́n lálátẹnujẹ́ nínú ẹbí ńjọ náà, ara wọn tó pè wọ́n ló kọ́ mí tẹnu wa ò gbà nínú ẹbí ńjọ náà, kí wọ́n wá fi bí wọ́n ti tó kí wọ́n fi ṣépè àbí kí wọ́n fi bínú. Sáàmà àmà ẹ̀ 60 60 60.
لا إله إلا الله.
Ó ọlọ́mọdé yẹn yẹn ó tán.
آمين يا الله.
Bàbá wa alálùbáríkà, bàbá wa yàyà ní gbódòfù, wọ́n ń bẹ̀ láyé ńjọ náà. Àwọn sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ tí ò sí tọ́lọ́rọ̀ ò sí. Wọ́n wá arrange nílọrin àyè, mọ́tò bọ́ọ̀sì méjì ni wọ́n gbà. Wọ́n á ní èso lẹ́kọ̀ọ́. Ntí Asadul Usudi ṣe yìí lẹ́nu wọn, ó dùn àwọn, ó dùn gbogbo ẹbí àgbàlagbà rẹ̀ pé bọ́mọ àfáfá yìí ti bú wa tó, kò yẹ kó já sí pé ìwọ ni ẹ̀yin lẹ́ lọ ọbẹ̀, ó yẹ kẹ́ ẹ pé ni.
الله.
Ẹ ti mú àwọn tiyín, ẹ ti mú wọn bíi chicken nù, ní táwọn lè ń bínú sínú. Wọn á dẹ́kù, ẹ wo múntúṣì, òun ni òsì mọ́, òun náà ni òsì jẹ́ kálùbáríkà ọ̀pọ̀ mọ́. Gbogbo wa mẹ́mẹ́ njọ́ náà ní Mushin láfàǹdà, àfàǹdà kún gbogbo ẹbí náà ní kò sára tán bẹ́ẹ̀, torí pé tápà máa sọ̀rọ̀ nínú ilé ni, tápà yìí sọ̀rọ̀ ńta, tápà gidi kò ní sọ̀rọ̀ ńta. Wọ́n á jókòó, ó bàbá wa yàyà yàyà, bàbá wa yàyà àbúrò, Ọlọ́run kó lékún àlìkíyàmọ̀ wọn, kàlámà àlìkíyàmọ̀ wọn á nítọ̀, wọn á kọ́kọ́ fín àṣà kí orí òun lè.
آمين يا الله.
Wọ́n á ní náà ọ̀rọ̀ fẹ́ bẹ̀rẹ̀. Bí wọ́n ti wí ni mo fẹ́ wí, ìrìwáyà tó bá wà ní.
الله.
Wọ́n ní ṣéwù, lóòótọ́ wọn bàbá wa, wọ́n ló wà nípò bàbá wa ṣéwù Sàlátì.
الله تعالى عنه.
Àmọ́ nísìn tá a fẹ́ bá ọ sọ̀rọ̀ yìí, a ti gbé láwà ní àfa àǹdásàlá àti agbésẹ́gbẹ́ báyìí. Láwà ní ìwọ ṣéwù la fẹ́ bá sọ̀rọ̀ báyìí, ìwọ ṣéwù gan la bá sọ̀rọ̀ báyìí.
الله.
Ntọ́ ṣe tọ́ lọ́bi tọ́ lọ nǹkan dá, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sin wọ́n ń wọ́ fún bàbá wa Sadul Usud.
رضي الله تعالى عنه.
Tí wọ́n ń bẹ lẹ́yìn khilafa. Ẹ̀kọ́ tí mo kọ́kọ́ rí ń bẹ̀ ni wípé bàbá Sadul Usud wọ́n tiri báyìí bí wọ́n ti tó, wọ́n wá ń sun ẹkún. Àwọn báwọn ogun òwòjú wúṣe, wọ́n kàn ń ya lọ náà ni. Ngbà wọn wá sọ gbogbo ohun tí wọ́n sọ tán, èyí tó wá jẹ́ ẹkún fún gbogbo àwa tá a wà ń bẹ̀ ńjọ́ náà ni wípé bàbá wa Sadul Usud wa ní pẹ̀lú gbẹ́ dìde àti gbogbo ohun tẹ́ sọ yìí, gbogbo ẹni ọba ga tí ọba sí aṣáájú tí ọmọ tẹ̀ pé ibi tó ń lọ yìí ọ̀dà, ó ń tọ́ wọn ò ní pẹ́ tí ì jáàmù.
الله.
Gbogbo ń tẹ́ fi kàn mí lẹ́sùn pé mo ṣe fún àwọn ọmọ yìí, sábà kó ti di pé wọ́n ń bá àwọn ọmọ Amiru Jésù, wọ́n ń bá wọn wí fún bàbá wa Sadul Usud nìyẹn. Gbogbo ń tẹ́ ni mo ṣe, ẹ foríjì mi, ẹ má bínú. Tẹ́rí gbólóhùn ẹ foríjì mi, ẹ má bínú, gbogbo àwa táwa ń bẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún nù.
الله واتقوا الله الذي تساءلون به والأرحام.
Ẹkún yẹn pọ̀. Ẹkún yẹn pọ̀. Bàbá Sadul Usud ń bẹ àwọn bàbá wa láti gbọdọ̀ fù, wọ́n ń bẹ̀ wọ́n, wọ́n bẹ̀ wọ́n tán, wọ́n bá ní gbogbo àwọn ọmọ tí mo ṣẹ̀ yín náà, àwọn ọmọ mi tí mo ṣẹ̀ yín náà, ẹ̀yin náà foríjì. Kí wọ́n tó sọ pé ẹ̀yin náà foríjì mi báyìí, gbogbo àwọn Amiru Jésù, gbogbo akẹ́dọ̀bálẹ̀ lẹ́ẹ̀kan náà ni.
الله.
Nínú ilé ni kò jáde, wọ́n sì parí rẹ̀ síbẹ̀. Àtàrin àfáà wa tí wọ́n jà pẹ̀lú bàbá, gbogbo ẹ̀ sì parí lẹ́ẹ̀kan náà.
الله.
Tí wọ́n bá ṣe bí wọ́n ti tó ń jọ náà àti kàrámà tọ́lọ́hún fún wọn, tí wọ́n bá fi bínú tí gbogbo ẹ̀ dàrú, ṣebí sàlátì ó tò títí dòní.
إن الله
Ìdí tó jẹ́ àmọ́ sọ eléyìí torí pa ń ka ìtàn nábì àti èèmà àti àdánwò tí wọ́n fi hàn nábì nú ẹbí ẹ̀ náà, tó a gbọ́dọ̀ sọ tiwa náà.
الله كان عليكم رقيبا.
Torí àwọn òótọ́ ànábì.
إن الله كان عليكم رقيبا.
Tí bàbá Sadul Usud nù.
رضي الله تعالى عنه.
Tí Mọ̀lánà bàbá wa Nakibul Ashraf.
رضي الله تعالى
Ṣé wọn ò rí ni? Wọ́n rí, wọ́n rí tó pọ̀, wọ́n rí tó pọ̀. Gbogbo rírí tí wọ́n wá rí wọn ni wọ́n wá rí wípé ńjọ́ kan àwọn lọ jábọ̀, wọn wá bínú, wọn ò sì sọ̀rọ̀ sọ.
رضي الله تعالى عنه.
Èyí mo sọ lójú bàbá Bukola Saraki ń yọ àtànṣe bẹ́ẹ̀ de ìtàn tí mo tún fẹ́ sọ yìí. Ńjọ́ náà gọ́fìnà Lawali ní ń bẹ ló fẹ́ jẹ gọ́fìnà. Látàyé dáyé sì ni èèyàn kan ó ti tẹ̀lé èèyàn kan, èèyàn kan ó ti tẹ̀lé pátì mi. Látàyé dáyé nílé wá sì ti ń bẹ pẹ̀lú Sàràkí ní Sàlátì táwa náà gbẹ́júmọ́. Àmọ́ ti torí pé former governor Lawal, ọlọ́mọsàbáwa kẹ́ bàbá náà.
آمين.
Dáadáa tí wọ́n ṣe sí Sheikh Adam, Sheikh Adam ti kọ ojú wọn sí àwọn ọmọ kéwú wọn. Sheikh Shazili, bàbá Nakibul Ashraf, Sheikh Shazili ò sí mọ́, wọn ò sí láyé mọ́. Lawal dé, bàbá Sheikh Adam ò sí láyé mọ́. Bàbá Nakibul Ashraf wà pé káwọn ó sẹ̀san, káwọn ó sẹ̀san tànáhùn òun náà ló di pé wọ́n ń tẹ̀lé Lawal. Nílọrin yìí náà ni àfọ́ ọlọ́bẹ̀, àfọ́ ọlọ́bẹ̀, àwa ọmọ àfọ́ ọlọ́bẹ̀ náà láti wá di ọbẹ̀ gan ẹ̀.
الله.
Àwa náà ni a ti dọbẹ̀ gan ẹ̀.
Tó wọn bí ọ̀dà kan mọ́ làwa.
إن الله كان عليكم رقيبا.
Bẹ́ẹ̀ni. Níjọ́ náà àwọn mùnáfìkì àtàwọn aláburú nu ẹbí náà ni wọ́n ń sẹnu wọn bí ẹnu asọ́sọ́. Níjọ́ náà èyí ò wá lọ bẹ́ẹ̀. Èyí tó wá jẹ́ àkìbáhù àwọn ará àdúgbò àtàwọn ará ilé kọ̀ọ̀kan, ẹ̀rọ lórí eré nulẹ̀, ẹ̀rọ lórí ibú náà nulẹ̀. Wọ́n wá ń gbọ́ pé Sàràkí ń fún àwọn èèyàn ní kíni owó 1 1 million tán fi ń tún mọ́ṣáláṣí ṣe lọ́dún náà.
Allah.
Sàràkí ti wá fẹ́ káàkiri gbogbo Ìlọrin tán, kò sì wá mọ́ṣáláṣí wa láfàǹdà.
Allah.
Ni àwọn èèyàn wá wò pé àbí ṣékeṣe pé Sàràkí ti gbọ́ pé àfa Sàlàtì Nàkíbùlà Ṣàráfì ń ṣe ti Làwálì ní òjé kí wọ́n bá kóra wọn yọ láwọn tá a wí yìí ń jọ náà, àwọn ẹbí náà ń bẹ mẹ́ẹ̀.
Allah.
Wọ́n wá lọ bá Sàràkí ńlé, àbá Sàràkí, àwa rí yín ni, à ń gbọ́ pé ń ṣe dáadáa sí gbogbo mọ́sálásí, ẹ wá dé mọ́sálásí àfàǹdá títí yín làwa ń ṣe o. Ó ló kọ́tọ́ pé Mọ̀lánà Nàkíbùlà Ṣàráfì ń jọ náà tí ó gbà mí lẹ́nu kí n wí lónìí lágbàkó kọ tí ọ̀dà.
Allah.
Pé lágbájá nú wa òun ni ò ṣe títí ẹ o, àwa ń ṣe títí ẹ o. Àwọn ẹbí kọ̀ọ̀kan sí mẹ́mẹ́. La ilaha illallah. Wòlíì Ọlọ́run ni bàbá Sàràkí. Ṣẹ́gbọ́n ní bàbá Sàràkí sọ ní ọ̀nà. Bàbá Sàràkí ni ah no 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 no, ah ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀. Ọmọ àfáà wa lẹ́ ń pè báyìí, ọmọ ṣéwù wa lẹ́ ń pè bẹ́ẹ̀. Ah mo lè ṣẹ̀ wọ́n, bóyá mo ṣẹ̀ wọ́n ni ò jẹ́ kí wọ́n tẹ̀lé mi, mo dẹ̀ máa correct ẹ̀ tó bá ti di ọ̀la, mò ń bọ̀ wá kí àyílà ní mọ́ṣáláṣí yẹn.
Allah.
Ẹ̀wọ̀n wọ́n gbọ́ tẹ̀ wá, wọ́n ṣòfò padà.
Allah. Allah.
Ah wọ́n á wò pé kí la bá wá, kí la bá lọ. Sàràkí ti dé mọ́ṣáláṣí àfáǹdá láti aago 1. Wọ́n jọ kírun ńjọ́ náà ni. Sàràkí fún gbogbo mọ́ṣáláṣí ńjọ́ náà ní 1 1 million. Ìgbà tí Sàràkí ó fún mọ́ṣáláṣí àfáǹdá ní owó ńjọ́ náà 2.5 million ni.
Allah.
Nígbà náà ní owó gidi. Ibi tí ń bọ̀ ń bẹ̀ ni wípé gbogbo ń tó ṣẹlẹ̀ ńjọ́ náà, Nàkíbùlà Ṣàráfì wọ́n gbọ́ gbogbo ẹ̀, àmọ́ wọn ò fèsì fẹ́ nìkan.
Allah.
Ọlọ́run wá fèsì. Ọlọ́run ni ó jẹ́ ọmọ fèsì, ó lé sí lẹ́nu. Bọ́ ọ bá fèsì, ó kó bá rẹ̀, ó tún kó bọ́ mọ́.
واتقوا الله الذي تساءلون.
Ṣe wá rí àwọn tán jẹ́ bí tán bẹ́ ń bẹ̀, ikú tí wọ́n kú tá a mọ̀ wọ́n báyìí, èyí ò ní fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ọlọ́run tó wá da ẹ́, Allahu Akbar. Nàkíbùlà Ṣàráfì náà kọ́ ni wọ́n ń dún títí dì sí.
Allah.
Kò sí ní tó jó rí bẹ́ẹ̀. Wọ́n gbọ́, wọ́n ṣe bí aláìgbọ́, wọ́n mọ̀, wọ́n ṣe bí aláìmọ̀, wọ́n wá ṣe tààmúlù, wọ́n gbé mi. Gbígbé mi tí wọ́n wá gbé mi yẹn, ó wá di tílé Sàlátì sẹ́kùn fún mímọ̀ lónìí àbí ọ̀sẹ́kù.
واتقوا الله.
Bọ̀ bí wọ́n ti gbọ́ ńjọ́ náà tán bá fi bínú tí wọ́n sọ̀rọ̀ tí nǹkan bàjẹ́, ṣé Sàlátì ó sẹ́kù lónìí?
واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
Jẹ́ n sọ̀kalẹ̀ sọ́dọ̀ bá gẹ́dọ̀sì Mọ̀lánà Amirul Jaysh.
الله تعالى عنه.
Wọ́n rí tọ́pọ̀.
الله تعالى عنه.
Wọ́n rí ọkọjà kèrémí.
Allah.
Wọn àmọ́ wa ní ṣe ń táwọn àwọn bàbá àtàwọn àwọn tí wọ́n rí ni tí wọ́n ní sùúrù, tí wọ́n ní sùúrù.
Gbogbo àárín Nàkíbùlà Ṣàráfì tòní àti àárín bàbá Amiru Jésì tó dàrú, ebá àwọn èèyàn náà mẹ́mẹ́ nígbà náà. Olórí ibú inú ilé ò ní jẹ́ kí inú ilé ó tó. Gbólórí ibú kan bá wà nínú ilé, yọ́sà máa da lérú ni, kò ní jẹ́ ó tó. Olórí ire inú ilé ni ò ní fẹ́ kí ilé rẹ̀ ó bàjẹ́. Olórí ire tí ń bẹ nínú ilé kò ní fẹ́ kí ilé rẹ̀ ó bàjẹ́. Àmọ́ tó bá jẹ́ olórí ibú, ó bá lè bàjẹ́ kó bàjẹ́ ni. Ẹ wàá rí i pé kò lè bàjẹ́ tí ẹ ó kàn bàjẹ́ ni.
Allah.
Amirul Jaysh.
Allah ta'ala anhu.
Ẹ jẹ́ n sọ̀kan tiwọn náà. Allahu Akbar. Wọ́n gbé nǹkan mi tọ́pọ̀.
Allah ta'ala anhu.
Gbogbo àwọn tá sì da àárín Mọ̀lánà Nàkíbùlà Ṣàráfì àti bàbá mi Amirul Jaysh tá dàrú, táró ìpá wọn dàrú. Njọ́ tí wọ́n kú tán fẹ́ sin wọ́n báyìí, ayé wọn ò tètè rí wọn sí.
Allah.
Wọ́n kú jálajàla ni.
Allah.
Wá sínú fẹ́mi pẹ̀lú rẹ̀ náà. A wà lérí stéèjì ńjọ́ kan, Ramadana ń bọ̀ kátẹ́ tó dínú Ramadana ni. Awalu tí ma jáná sí. Mo rò pé bóyá ó ṣe Mọ̀lánà Shehu Làálkọ̀. Mọ̀lánà Shehu Làálkọ̀ wa sọ fún un pé Ramadana ní sì ń bọ̀, èsì níjọ jáná sí. Òun á dúró pé òun ó jáná sí. La ilaha illallah. Ramadana wa dé, a ti wà lórí stage. Mọ̀lánà Shehu Làálkọ̀ sí ní náà ibi bàbá mi, àwọn òjòkó tí wọ́n lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ní awali wa ń bọ̀ wá. Bí ṣe ń bọ̀, Mọ̀lánà Shehu Làálkọ̀ wa ní ọ̀yà padà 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 sẹ́yìn. Ọmọ yẹn wá padà. Bí ti ń padà, bàbá mi Jésù wa ní kó máa bọ̀ padà. Wá jókòó. Gbogbo wa ń lé wa la burú gan, a burú gan ni o. Wàláì, téèyàn bá gbé gẹ̀ẹ́sì igẹ̀rẹ̀ ọ̀yà billahi allazi la ilaha illa. Gbogbo wa ni aburú, gbogbo wa. Àmọ́ bẹ́ẹ̀ yẹn bá ti tẹ̀ láwọn àgbàlagbà tó sì ti ń rán àánú Ọlọ́run, wọ́n máa fi búburú wọn lẹ̀ lọ́mọ fi wọ ẹlòmíì tí máa ń sorí ibú pé ìwọ tó ń sorí ibú ń bá mú bàbá ẹ̀ tí ń bá mú yẹ ẹ̀ ibi tí nìkú ó gbé ọ lọ, nẹ́tíwọ̀kì ò ní dá ń bẹ̀, wọn ò ní gbúrò rẹ̀. Federal ni wọ́n máa gbé ọ lọ sọ́hun lọ́hun lọ́hun.
Allah.
Wọn á kàn wọ ẹlòmíì báyìí pé ìwọ
Níwọ̀ náà.
Ìwọ ṣé ipá àwọn tó bí ọ sì kàńtọ̀ sí ọ. Pọ̀tẹ́ yẹn bá ti ní kí àwọn kí Ọlọ́run mi ló sùn kalẹ̀ yìí. Ìtún bẹ́ ń bò mí, ìtún bẹ́ ń bò mí, ìtún bẹ́ ń bò mí. Sẹ́mi tí mo ní tí ń rán ní mọ̀ràn kùnà. Làǹdẹ̀ ní ọ́, ọ̀dẹ̀ ní ọ́, dìndìnrín ní ọ́, ọ́ìlì ní ọ́. Tó yẹ kọ́ ọ̀ràn ọ̀ràn nǹkan mi lọ́ràn. Ọ́ padà wòran gbẹ̀yìn láyé nífa.
Allah, اتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
Ntọ́ yẹ kọ́ ọ̀ràn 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 arànà kùnà. Ha! Ọjọ́ ayé sì ń lọ. Ó ráwọn tá a ti kàkalẹ̀ tí wọ́n ti kú yìí ni. Ẹrú wọn ò tẹ́ ẹ bọ́. Gbà ò lè yàn ní kú. Tọ́ wa ń sọ̀rọ̀ tó òfin ní kú. Ìwọ tọ́ ọmọ kó kú tó ń sọ̀rọ̀ tó òfin ní kú. Èyí tó dáa ni pé ńgbà tí mọ̀ pé ó kú, wọ́n máa wá sọ̀rọ̀ tó fi kú.
Allah.
Ìṣe àti ìwà táwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí ṣe náà ló jẹ́ wọn ṣẹ́kù là ń sọ yìí.
Allah ta'ala.
Àwọn tó sì sórí ibú lára wọn náà látún sọ yìí. Mọ̀lánà mi Jésù wa máa ṣe wá ṣe wá sí tán, inú ti bí Mọ̀lánà ṣe wà lálùkọ, inú bí wọn gan.
Yá bàbá downgrade àwọn n ti ń bẹ lọ́kàn tí wọ́n. Yá bàbá downgrade àwọn. Bọ̀dá ṣe lálùkọ́ wa ni ìsìn ní wá wà sí mọ́. Ẹgẹ́ mo sọ pé àmọ́ bínú. Àwọn atápàlà ní bínú, gbogbo alájọ lè bínú. Wọ́n máa tẹ̀sọ́ pé mi ò ti ẹ̀rọ ń jẹyàn. Wàláhì jẹ, mo burú gan nífa. Mo burú gan. Àwọn gbà tí mo ti wà òkè.
واتقوا الله الذي
Ìṣe wa burú mọ́, burú kẹ́. Adúrú tí mo rán yìí, ọ̀rọ̀ tí ọkàn mi kan ní màá wá hó sẹ́lẹ́nu sí. Ṣé you dey whine me?
تساءلون به والأرحام.
Ṣé lágbọ́n ní ìní wá wá sí ìní sí. Ó sì dijọ́ kejì. Ìgbà tó wá di lẹ́yìn alẹ́ ẹjọ́ òun, gbogbo ẹni tí ń bá ń tẹ̀lé aṣíwájú kan àbá àfa kan, tí àfa òun tó bá fẹ́ bínú kan, ó láti máa chẹ́kì ẹ̀. Àwọn nǹkan pọ̀ tí mo lánàá mi ò jẹ́ sí tí wọ́n ti gbọ́ tán lè bínú sí èmi ni màá calm wọn down pé ẹ calm down, wọ́n sì calm down. Olórí burúkú la ṣáájú tọmọlẹ́yìn rí pé kòtò ní aṣáájú ìfẹ́ kó sí, tó sì ní tó sì lóun kó síbẹ̀ náà ni táwa rọmọlẹ́yìn fà á padà pé ẹjọ́ ṣòfò papọ̀ nífa táwa rí bóyá gbogbo ń táwa ṣe yìí náà àti ẹ̀ mọ́bi tọ́lọ́hún ti dáhùn gan. Lálẹ́ àmì òjèṣe bàtà wa délé, bàbá wa pè mí, bó ni wá ṣe òní, a sì sọ̀rọ̀ lálálẹ́, bàbá ti ṣe wá sí tán. Bàbá bó ni wá ṣe òní, mo ní wá sí náà dùn púpọ̀ kíní kan àbáṣà àjọ ń háìpù ara wa, àwọn náà wá jù sí mi, wọ́n á ní ó rí pé tí ṣé òlà alukọ̀ ṣe, ó rí pé ó dùn mí púpọ̀, ó rí pé kò dáa. Àmì Jésù kẹ̀dẹ̀rẹ́ tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn, ó kọ́kọ́ tẹ̀lé wọn náà gẹ́gẹ́ bí ọmọ àgbà. Mo ní wallahi wọn ò ṣe dá. Orí bẹ́ẹ̀ mo ní wọn ò ṣe dá. Àwa sọ yẹn òun lálẹ́ ẹjọ́ òun. Ó wá dijọ́ kejì, mo náà ṣe òlà alukọ̀ wọn wá wá sí. Ìjọ́ kẹta wọn wá wá sí. Ìjọ́ kẹrin wọn wá wá sí. Ìjọ́ karùn-ún wọn àwọn sì ní náà ìbí. Mo wá lọ bá Mọ̀lánà Sheikhul Halqa.
الله حياته.
Ọ̀dọ̀ wọn mo ti sínú ńjọ́ náà. Máa jẹ́ kẹ́bí ó máa tò, má bẹ̀bí jẹ́, má bẹ̀bí jẹ́. Mo wá lọ bá wọn, àti mo lọ bá wọn, wọ́n sà ń bínú náà, wọ́n sà ń bínú náà. Mo kàn pé Amiru Jésù, mo wá fi sí spíkà. Akramakumullah, mo wà sí wà lọ́dọ̀ Mọ̀lánà Sheikhul Halqa. Mọ̀lánà Sheikhul Halqa kú tí kú wọn bẹ́ láyé. Abasa ń sọ̀rọ̀, wọ́n ní bàbá ó fura sí nǹkan kan, àárí Sheikhul Halqa ní wá síbi ìjọ méjì mẹ́ta. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní akramakumullah, ọ̀rọ̀ jù ní ọba àwọn ẹnu jẹ́ púpọ̀. Wọ́n ní ṣe mọ̀ pé mo tẹ̀lé wọn jò ní, mo wá fẹ́ yọ sí wọn sí. Mo ní ọba àwọn ẹnu jẹ́ púpọ̀. Wọ́n ní, mo ní ọba àwọn kọ́dà wàláhì wọ́n lọ ta àwọn sun ẹkún ni pé bàbá yẹ̀yẹ́ àwọn. Wọ́n ní la ilaha lórí fóònù, la ilaha yẹ̀yẹ́ kẹ́. Wọ́n ní kódà gan ibẹ̀ gan mo wà báyìí tí n sáà wá ń bẹ̀ wọ́n. Bá ń gbé fún, bá ń gbé fún, bá ń gbé fún, bá ń gbé fún, bá ń gbé fún.
الله تعالى عنه.
Kìí ṣe pé tí ni mo gbé fóònù sí, mo fi sí spíkà ni táwọn náà ń gbọ́. Ṣe mọ̀ pé àmì ìjẹ́sí wọn ò mọ̀ pé ọ̀dọ̀ Sheikhul Halqa mo wà. Èmi mo ṣẹ̀ṣẹ̀ sọ fún wọn pé ibẹ̀ mo wà. Mo ṣe gbé fún Sheikhul Halqa, wọn kàn sunkún ni. Àwọn méjì bá jọ ń sunkún. Àbáwá ní tó dùn àwọn ni pé ńgbà tó mọ̀ pé ọmọ ń wúlò fún mi, gbogbo ntọ́mọ wọn ò bá lè ṣe, ò bá wájà parí, kó wá sọ fún mi pé kan báyìí, kan báyìí, kan báyìí, kí wọ́n á ní kí wọ́n dá sẹ̀rí àfọmọ́ wọn.
Àmọ́ ọmọ òun fẹ́ jíṣẹ́ fún mi, òun fẹ́ jíṣẹ́ ni, ìwọ wá lé pé kò ní jẹ́ṣẹ́ òun lójú gbogbo èèyàn. Lílé tí ìwọ lé òun, òun ló bèmí náà nú jẹ́, ló dùn mí. Àmọ́ má bínú.
Allah.
Lálẹ́ ẹjọ́ náà àjọ bẹ̀rẹ̀ tẹ̀fsírì padà ní ibi tí wọ́n ń bọ̀ ń bẹ̀ ni pé àṣì tẹ̀fsírì ọyọ kan tó kù táwọn Jésù ó ṣe láyé tí wọ́n ní ṣe mi mọ́.
Allah ta'ala anhu. Allah.
So kí là ń jàjà tí ò ní tán sí? Bẹ́ẹ̀ bá rẹ́ni tó sọ̀rọ̀ pẹ̀lú bínú, ó lè jẹ́ frustration, àti pé kò sí bó ti lè wulẹ̀ kó rí wàhásíbùkà minzulin wasuhin sọ́ni àti múnáwá tó fi kúrẹ́bà wà ń kìlà kọ́ tí ọ̀.
مناواة في القربى وإن قيل قاطع.
Wàlá yastawi fil hukmi abudani wasilun wa abudun li'arha mili qarabati qati'un.
وعبد الأرحام القرابات قاطع.
Àsìbúkà min zullin.
وسوء صنيعة.
Ó tó fún ẹ ní yẹ̀yẹ́, ó tó fún ẹ láburú, múnáwá tó fil qurba, kó ló takété sáwọn ọmọ ìyá rẹ ò bá wọn ṣe.
وإن قاطع.
Ó tó fún ọ yẹ̀yẹ́. Ó dà. Kó ló ní bẹ́bí rẹ ṣe, ẹlòmíì ló fẹ́ bá ṣe, táwọn náà sì ní iṣu tí wọ́n nú ẹbí wọn bá dánwò bá bá wọn níta bọ́dọ̀ sáré sí.
ولا
Báwọn tá a wí yìí bá ṣe ẹbí wọn rédèrèdè lánàá sóní ó di bó ti rí.
ولا يستوي في الحكم
Wàlá yastawi fil hukmi
أبدان
abudani wá sí. Kò jọra wọn nù dájọ́ mi èèyàn láyé àti dájọ́ tọlọ́run kan kò jọra wọn. Ẹni tí ń dẹbí papọ̀ àtẹni tí ń gé ẹbí sọ́jọ́ra wọn ni.
وعبد لأرحام بالقرابات قاطع. وعبد لأرحام القرابات قاطع.
Ló wá jẹ́ ń sọ pé ṣéwọ́ ìdá waliyullah khalifatu Sheikh Jilani.
شيخ إنا ولي الله خليفة شيخ جيلاني.
Ṣéwọ́ ìdá waliyullah khalifatu Sheikh Jilani.
شيخ إنا ولي الله خليفة شيخ جيلاني.
Ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ wí dáadáa ni káwọn èèyàn fi mọ̀ pé lè sálátì ìkànnì wa. Ṣéwọ́ ìdá waliyullah khalifatu Sheikh Jilani.
شيخ إنا ولي الله خليفة شيخ جيلاني.
Waliyun kamilun haqqan rafai kutubu samadani.
شيخ إنا ولي الله خليفة شيخ جيلاني.
Dákun jẹ́ kí wọ́n máa gbọ́ ohùn mi dáadáa díẹ̀díẹ̀. Kaza abuna uhu kọ́ mímú wa àṣìbá lòun wa àṣìláni.
شيخ إنا ولي الله خليفة شيخ جيلاني.
Wa hum khulafa'uhu sọ́hí kibarun summa sibuyani.
شيخ إنا ولي الله خليفة شيخ جيلاني.
Ala darbi salati akhi tarahum kulla azmani.
شيخ إنا ولي الله خليفة شيخ جيلاني.
Ibrahimu awwaluhum washiko duna buhtani.
شيخ إلا ولي الله خليفة شيخ جيلاني.
وعبد القادر أسد لأسود ولي رباني.
شيخ إلا ولي الله خليفة شيخ جيلاني.
وعبد الله صلاة نكي بنازل لجيراني.
شيخ إلا ولي الله خليفة شيخ جيلاني.
وشيخ الشاذلي صنبو حيود دا بقيعاني.
شيخ إلا ولي الله خليفة شيخ جيلاني.
أمير الجيش تابعهم وهم أشبال الشجعان.
شيخ إلا ولي الله خليفة شيخ جيلاني.
خليفتنا فوكره مع التبجيل إخواني.
شيخ إلا ولي الله خليفة شيخ جيلاني.
ونحن جيوشه فألم ولا نسمع بخذلان.
شيخ إلا ولي الله خليفة شيخ جيلاني.
شيخ لله ولي الله خليفة شيخ جيلاني.
شيخ إلا ولي الله شيخ جيلاني ولي كامل حقا كفاهي الصمداني كذا أبناؤه قمم وأشباله وأسلالي.
قطب شيخ عند ولي الله خليفة شيخ جيلاني.
وهم خلفاؤهم صاحي كبار
ثم سبياني.
على درب
صلاة أخي تراهم كل أزمان. خليفة شيخ تيجاني.
فإبراهيم أولهم وشيكو دون بوتان وعبد القادر
أسد لأسود ولي رباني. خليفة شيخ جيلاني.
وعبد الله نكي بنازل للجيران وشيخ الشاذلي زنبو هيود دا بقيعان.
صلاة شيخ عند ولي خليفة شيخ جيلاني.
أمير الجيش وهم أشبال
تابعه شجعاني.
خليفتنا
فوكره
مع التبجيل إخواني.
ونال جيوش
فعلى بلبدة ما لالي.
ولي الله شيخ لله ولي الله
خليفة شيخ جيلاني.
شيخ عند ولي الله.
خليفة شيخ جيلاني. شيخ عند ولي الله. شيخ عند ولي الله.
Alẹ́ sánà yóò lé.